ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من سار على نهجه إلى يوم الدين. Kí Ọlọ́run ọba Allah, fún Ọlọ́run lọ́pẹ́ fún lẹ́yìn lórí gbogbo ohun tí ń ṣe fún wa lọ́sàn-án lóru lọ́lọ́kan ọjọ́ kan, èyí tí àwọn òtínú wa ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí láwọn oore Ọlọ́run má fi bà wá nú jẹ́ o. Èyí tí àwọn òtínú wa ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run bá wa sọ́ di dùnnú. Oríire wa, ayọ̀ wa, Ọlọ́run yóò kalẹ̀. Amóore fún rẹ Ọlọ́run bàbá Allah. Àwa darí gbogbo ohun tí ń jẹ́ bùkátà yé wa sọ́dọ̀ rẹ Ọlọ́run. Kò sẹ́ni tó lè bá ní bíyà rẹ̀ tó tayọ rẹ Ọlọ́run bàbá Allah. Èyí tí ń bá wa lẹ́rùn nínú bùkátà ni ìtàwọn ipá ṣèyí ti fẹ́ tú náà ni, Ọlọ́run bá wa yanjú ẹ̀ pẹ̀lú dùnnú àti ayọ̀. Ìrẹ̀lọ́ba aláforíjì láwọn tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ìṣàforíjì ẹ̀ṣẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Tó o bá mọ yáfi wa ní kí ló kù tá a mọ̀ ṣe nú ayé. Àmọ́ àforíjì rẹ̀, ìkẹ́ rẹ̀ Ọlọ́run bá, àánú rẹ̀ Ọlọ́run bá, òun ló jẹ́ àtúkù lókè yẹpẹ̀. Ọlọ́run mọ́sá yáfi ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó kéré nínú ẹ̀ṣẹ̀ ni àtàwọn èyí tó tóbi tá a ronú pé wà dá ń bẹ́ẹ̀, Ọlọ́run ṣàmójúkúrò ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Kó wá fi ọ̀nà tó dáa fi mọ̀ wá. Èyí tá ń bẹ nínú rẹ̀ yìí, tá ń bẹ lórí rẹ̀ yìí, ọ̀nà ni àlékún ìmọ̀nà ìfẹsẹ̀múlẹ̀ gidi lórí rẹ̀ òun ni ó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Nítorí ẹni bá ti mọ̀nà láyé, kò sẹ́dá kan tí ó sọnù. Ẹni ó bá sì pinnu wípé kò ní mọ̀nà, kò wá sẹ́dá kan tó lè fi mọ̀nà. Àbẹ̀rẹ̀ Ọlọ́run bàbá Allah mọ̀ ṣe wà lọ́nà láyéláyé. Gbogbo ẹni tí ó ti mọ̀nà náà tí wọ́n ń rò ipá òun bóun bẹ lórí ìlànà ni, èyí tí òun ń ṣe yìí náà ọ̀nà náà ni, Ọlọ́run bá wa dá wọn padà wá. Ọlọ́run ìrẹ́ Ọlọ́run náà ló lè ṣe, kò sẹ́ni tó lè ṣe òun. Àti ara ilé yìí tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́, bá wa ṣàlékún ìgẹ̀. Ọlọ́run ó ti yanjú ọ̀rọ̀ ànábì. Àwa tá a kù láyé náà ló ń fẹ́ ká ṣoríire látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ẹnu tá a fi máa ṣàṣàlátù fún Ànábì wa Muhammad, tá a fi máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ọlọ́run, mọ́jọ wọn nìkọ̀ọ̀kan wa, káwa náà lè di olóríire látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó bá ti yanjú ànábì bó ṣe àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn òbí ẹnì kọ̀ọ̀kan, àwọn afáwa, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn.
Tí wọ́n ń bẹ láyé nínú wọn, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọkànbalẹ̀, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwa tọrọ fáwọn òkú kan ládàáyẹn láwọn afá wa tí wọ́n kọ́ wa. Ọ̀gá tiẹ̀ náà bí tí ó ń bẹ tí ó sì láyé mọ́, wọ́n tọrọ àforíjì fún ẹni tó jẹ́ ń sábàbí tó fi jẹ́ yẹn lónìí tí ó sì láyé mọ́, mọ́ gbàgbé ẹ̀. Oore ni Ọlọ́run ló kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀, ìyẹn gbọ́dọ̀ mú oore fún wa. Àwọn bàbá wa almarhum biznillahi ta'ala fadilati Sheikh Shitu Thani, bàbá ní sàkété, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn, fi kan àwọn àlefa lẹ́yìn wọn, bàbá wa fadilati Sheikh almarhum Ahmed Al-Fati Shitu Thani, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Àwọn bàbá wa mudir almarhum biznillahi ta'ala Ahmed Al-Fati Elégbèdé, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Gbogbo àwọn òkú ẹnì kọ̀ọ̀kan wa náà láàmú oríṣiríṣi tí wọ́n ń bẹ, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn, ṣe sàárè wọn ní àbàtà àlìjẹ́nà. Àwa kí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé. Gbogbo wa náà ti mọ òdú ni wọ́n, àmọ́ wọ́n ti ń bẹ lálùkìyàmà. Àmọ́ lára àlùkìyàmà tiwọn náà léyìí tí wọ́n fi kalẹ̀ nínú ayé yìí náà, àwọn bàbá wa almarhum bi iznillahi ta'ala, bàbá wa Sefu Zakari kọ́ṣe, wọ́n ṣe gudugudu méje nínú ayé kí wọ́n tó lọ. Lára iná lèyí tá à ń bẹ lórí ìlànà rẹ̀ lónìí. Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn, tẹbítẹbí, taratara, tọ̀rẹ́tọ̀rẹ́ tí wọ́n jọ ló gbà, tí wọ́n náwó ẹ̀sìn Islam, tí wọ́n ṣe wàhálà. Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjẹ́nà. Kárí gbogbo àwọn kú dílé wọn pátá. Àwọn bàbá yìí tí ó lọ yẹn ni àdúrà ni wọ́n, tá a gbọ́dọ̀ wọ́n mọ̀ ṣàdúrà fún wọn. Táwa náà padà lọ́njọ́ kan tá a mọ̀ bẹ́ẹ̀ láyé tí wọ́n bẹ lónìí, àwa náà dẹni àná, táwọn yóò sì máa fàdúrà rántí tiwa náà. Ẹ má jẹ́ àmọ́ ṣe àwọn àdúrà ránṣẹ́ sí wọn. Àwọn tí wọ́n wá kù láyé táwọn òbí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, ẹ̀mí gígùn, fọkànbalẹ̀, gbẹ̀yà sì kí Ọlọ́run bá wa ṣe fún wọn, bá wa kẹ́ wọn bí wọ́n ṣe ká wa náà ní kékeré. A lè ṣe nǹkan kan fún wọn tó lè dàbí ohun tí rẹ̀ Ọlọ́run bá ọba aláàbá ṣe, àáká gbìyànjú náà ni. Àmàdùn àtà ń ṣe jáde yìí náà, ìrẹ̀ Ọlọ́run bá náà ló lè bá wa san lẹ́san lórí rẹ̀. Gbogbo àwọn afáwà tí wọ́n kú láyé náà, wọ́n tún ní ìdádúrà bákan náà, náà gbọ́dọ̀ tún gbàgbé wọn. Àwọn ni wọ́n yọ pin àìmọ̀kan kó nínú ojú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní ìbá tí wọ́n mọ irú àyè tẹ́nì kọ̀ọ̀kan bẹ lónìí, kádàrá ń bẹ, Ọlọ́run wá fi wọ́n ṣòun sábàbí. Bẹ́ẹ̀ látòlẹ́ àwọn bàbá Fadilati Sheikh Ad-Doctor, àwọn bàbá Professor Abdulhamid Shitu Thani Alao, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Àánú Ọlọ́run títí bẹ pẹ̀lú yín, Ọlọ́run mọ yọ rẹ̀ lára yín, tọmọtọmọ ni, tẹbítẹbí ni, taratara ni. Ọlọ́run bá wa ṣàlékún oore rẹ̀ fún yín. Látòrí yín fi kan bàbá wa Fadilati Sheikh Al-Mushrif Al-Aam nínú iléeṣẹ́ Sunna TV yìí tí gbogbo wa náà ti mọ̀, àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, akínyìn kú iṣẹ́ wo lọ́lọ́kanjọ̀kan. Ọlọ́run ló lè san yín lẹ́san olóore, ẹ ṣe yàn, torí iṣẹ́ yìí ó nídìí iṣẹ́ ọpọlọ, kẹ́yìn lu ọpọlọ síbẹ̀, kẹ́yìn lu àyè síbẹ̀, ìmọ̀ ń bẹ ń bẹ, arísìkì tún ń bẹ ń bẹ. Ọlọ́run má fi kankan yín bẹ, àlàáfíà ara tẹ́ fi mọ̀ ṣe, Ọlọ́run bá wa ṣe àlékún fún yín. Àlọ́ àbọ̀ yín, Ọlọ́run yóò máa dáa. Gbogbo yìí tẹ́ ń ṣe, Ọlọ́run yẹ ẹ bá níbi tó ti lérè pátá. Fi kan gbogbo àwọn ọmọ ìyá wa láyé kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan ti ń ṣe dán wà. Àwọn táwọn wá sínú Sunna TV yìí ní àbáwá náà tá a wà láyà àyè kọ̀ọ̀kan nínú ìlú wa ni, lábúlé wa ni, níbi tí Ọlọ́run kádàrá wa sí, Ọlọ́run ní gbàgbé wa ń bẹ o. Àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú wa, àwọn ṣe Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run máa wá mú bá wa lórí ìlànà Sunna Ànábì wa Muhammad tá ń bẹ yìí. Àwa kí gbogbo àwọn tí wọ́n gbé wa sáfẹ́fẹ́ nínú ilé iṣẹ́ Sunna TV, akínyìn, Ọlọ́run bá wa kíyìn, Ọlọ́run bá wa dúró tì yín, àánú Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Àwọn ẹnìkan ni wọ́n náwó láfi dá Sunna TV mọ̀ lórílẹ̀‐èdè wa ti Benin. Ìràwọ̀ yín ò ní parẹ́, ògo yín ò ní parẹ́, ọlá yín ò ní wọmi. Ẹ gbọ́ bẹ́ẹ̀, kàrámà yín Ọlọ́run ní sọ di yẹ̀yẹ́ láéláé. Ó ṣọ̀wọ́n, irun yín pọ̀ tó yẹ ká máa tọrọ fún ọlọ́kan ìjọkan tẹ́ ń náwó ẹ̀sìn, ẹ bójú ohun tí ń bẹ ń bẹ rárá. Ọlọ́run bá wa kún yín. Gbogbo olùkọ́ kan àwọn lọ́lá tí ń bẹ ń bẹ jẹ́ àwọn ìṣàdúrà fún wọn o, tí wọ́n náwó ẹ̀sìn, tí wọ́n ń ṣe wàhálà. Èyí táwọn ní làwọn náà ni, èyí táwọn náà sì ní iná làwọn náà ná yìí, àjọ pa ọ̀pọ̀ bẹ́ẹ̀ náà ní láfijọ́ ọmọ náà ní Islam ọmọ jẹ́ Islam. Ó wá ní wọn nídìí àdúrà. Wọn bá nídìí àdúrà, Islam yóò mẹ́hẹ̀ ládùúgbò, yóò mẹ́hẹ̀ nínú ìlú. Ojú yẹ̀yẹ́ ni wọ́n fi mọ wò wá nínú ìlú wa.
Ẹ̀yin tẹ́ wá náwó Sunna TV àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa ẹni ọlọ́lá wa Alhaji Abdulrazak, Ọlọ́run má fi nǹkan ṣe yín o. Àmàlí èrè ohun tẹ́ ń ṣe ní gbogbo gbà, ẹ̀yin kọ́ Ọlọ́run ni, ẹ sì ní jọra yín lójú lórí àwọn ẹ̀gbọ́n yín, àbúrò yín ni Ajé Yakub ni Ajé Musa ni, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́mọ yóò ká yín. Ẹni táwọn náà òṣì oníjẹ́ ti yín, ẹni kábàámọ̀ àbámọ̀ bó lórí gbogbo ohun tẹ́ ń ṣe. Mo ti lówó rí, mo ti lọ́lá rí, mo ti nípò rí, kò ní ṣẹlẹ̀ sí yín. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Gbẹ̀yìn bàbá wa, ìyá wa tí ó jẹ́ pé Sunna TV ẹ̀yin náà ẹ ti sọ di ohun tí ẹ fi ń jomi tó rọrọ̀ tẹ́yìn náà ti wá dáfà látara rẹ̀ lónìí. Ọlọ́run ní bọ́lá tí yín náà jẹ̀bi iṣẹ́ ṣe tí yín, Ọlọ́run yóò bá fi àlùbáríkà sí. Àánú Ọlọ́run máa bẹ pẹ̀lú yín, àforíjì, ìkẹ́, àánú títí ń bẹ pẹ̀lú Ọlọ́run ní yọ rẹ̀ lára yín. Akíra wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Èyí tí a tún lè fi ṣera wa láǹfààní díẹ̀ lónìí yóò dálé lórí Anabi Yusuf alayhi salatu wa salam. Anabi kan ní tí gbogbo wa mọ̀, tí Ọlọ́run ti kà lára rẹ̀, dárúkọ rẹ̀ nínú Al-Qur'an, tó gbé odidi súra kan kalẹ̀ tó fi ròyìn rẹ̀. Ó ròyìn ìgbésí ayé ẹ̀ látòkè délẹ̀ síbẹ̀ fún gbogbo àwa mùsùlùmí tá a jẹ́ ọ̀jọ̀gbọ́n. Ọ̀rẹ́ tí ó jẹ́ mùsùlùmí náà gan-an tó jẹ́ pé òun náà ń gbìyànjú ń ka Al-Qur'an nínú èdè ẹ̀ lọ́hùn, òun náà mọ̀ láti kí Ọlọ́run ṣe fún Anabi Yusuf alayhi salatu wassalam. Àkọlé ọ̀rọ̀ wa òun náà ni liqa'u Yusuf bi ikhwatihi. Anabi Yusuf, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin òun pẹ̀lú àwọn ọmọ bàbá rẹ̀. Bàbá rẹ̀ tí ń jẹ́ Anabi Yaqub alayhi salam. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọn ò mọ̀nà lẹ́yìn ara wọn mọ́. A fẹ́ wá sọ̀rọ̀ yìí pé kí ló mú wọn tí wọ́n fi wá pàdé ara wọn, báwo ni wọ́n pàdé ara wọn gbà níkẹyìn tí wọ́n ti yára wọn kékeré, tọ́lọ́nà ti mọ́ náà, wọn mọ̀nà lẹ́yìn ara wọn mọ́. Ọlọ́run sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ká kọ́kọ́ ṣàlàyé díẹ̀ fúnra wa tí ibi tí wọ́n ti yára wọn tí wọ́n fi á pàdé. Nínú Suratu Yusuf, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run sọ nínú Suratu Yusuf yìí pé idh qala Yusuf li abihi ya abati inni ra'aytu ahada ashara kawkaba wash-shamsa wal-qamara ra'aytum li sajidin. Anabi Yusuf alayhi salatu wassalam, ẹnìkan ní tí bàbá ẹ̀ fẹ́ràn ẹ̀, òun pẹ̀lú àbúrò ẹ̀ tí ń jẹ́ Bunyamin, ọmọ ìyá kan náà ni wọ́n. Àmọ́ bàbá wọn tí ń jẹ́ Anabi Yakub, wọ́n fẹ́ràn wọn tààràtà. Ẹ̀sìn wípé dábàá bímọ láyé ẹ̀yìn jẹ́ lọ́dọ̀ tiwa náà lóde òní náà ni a fẹ́ràn ẹnìkan náà ju ẹnìkan náà lọ ni. Àmọ́ a gbọ́dọ̀ fi gbé hàn sáwọn ẹni tí bí kí ṣòro mọ́ bá ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ láyé Anabi Yusuf alayhi salatu wassalam. Bàbá rẹ̀ fẹ́ràn rẹ̀ tààràtà àti òun àti Bunyamin àbúrò ẹ̀. Kíní wa dá wa lálẹ́ láàrin àwọn ọmọ bàbá. Àwọn tó kù wọ́n wá ń bínú, wọ́n wá ń faraya èyí tí rí tí bàbá lè fẹ́ràn Yusuf pẹ̀lú Bunyamin bẹ́ẹ̀. À nínú ẹ̀yà àlégbà o. À ẹ ṣe lè mọ fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ, báwa náà ṣe mọ́ sọ lóde òní. Ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀, wọ́n wá bá ń lọ bẹ́ẹ̀. Ànábì Yusuf wá sùn yọ kan, wọ́n wá rí lẹ́nu oorun. Ó ní ya abati, bàbá mi, inni ra'aytu ahada ashara kawkaba, mo rí àwọn ìràwọ̀ 11 kan, wàṣẹ́msà àti oòrùn, wàlqamar àti òṣùpá, ra'aytuhum li sajidin, mo rí wọn tí wọ́n forí balẹ̀ fún èmi Ànábì Yusuf. Ìràwọ̀ 11 àtòòrùn àtòṣùpá wọ́n forí balẹ̀ fún mi. Ah, Ànábì Yakubu, ànábì Ọlọ́run sì ní nígbà tọ́mọ ẹ ti sọ bẹ́ẹ̀ ló ti fura pé ọmọ yìí abàmì ẹ̀dá kan ni. Wọ́n sọ wípé ya bunayya, mú pẹ̀lú ọmọ mi o Yusufu, la taksus ru'yaka ala ikhwatik, àlá tó rọ́ fún mi yìí má gbìyànjú kó rọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù o, má gbìyànjú ẹ o, má àwàdà kan ò gbọ́dọ̀ sún ọ débẹ̀ o. Fayaqidu laka kaydan, ète tí ò jẹ́ tiẹ̀ òun ni wọ́n palẹ̀ ẹ lórí o. Ó sì mọ̀ pé inna shaytana lil insani aduwwun mubin, ṣètọ́n tẹ̀rí yìí ọ̀tá burúkú tó fojú hàn sáwọn yẹn ni o. Àlá tó rọ́ fún mi yìí, bàbá rẹ̀ ń sọ fún mi pé mọ́ọ̀rọ̀ àlá náà fún wọn jọ náà. Ànábì Yusuf ọ̀ká àlá yìí mọ́nú, ó wà ń bẹ́ẹ̀.
Wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n jọ ń lọ, wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n jọ ń lọ, wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n jọ ń lọ. Àmàrà gbogbo àwọn ọmọ bàbá tó kù yàrá wọn ò balẹ̀ sí ìfẹ́ tí bàbá wọn Yakubu ní sí Yusuf àti Bunyamin. Wọ́n wò, wọ́n sọ fún bàbá wọn jọ kàn pé ìrẹ́ bàbá wa, a rí wípé idh qalu la Yusuf wa akhuhu ahabbu ila abina minna. A rí pé àti Yusuf àti àbúrò ẹ̀ Bunyamin, wọ́n sọ bẹ́ẹ̀ fún Yusuf yìí pé a rí pé ẹ̀yin méjèèjì o, bàbá wa wọ́n nífẹ̀ẹ́ yín ju àwa lọ. Wa nahnu usba, àwa náà sì ní èèyàn làwa náà, ìjẹ́mọ̀ kan làwa náà. Inna abana lafi dalalin mubin. Èyí tí bàbá wa ń ṣe kì í ṣọ̀nà òun tí ó mọ̀ fẹ́ràn tí yín ju àwa lọ nílẹ̀ yìí, àjọ fi hanra wa. Allah, ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀ ń yọ̀nà. Wọ́n wá wòye pé kí ló kàn. Wọ́n wá wòye pé ẹ̀hún táwọn ṣe nípa àwọn ò dájú bàbá àti tàwọn. Uqtulu Yusuf, ẹ̀jẹ̀ apá Ànábì Yusuf kó ń bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pétépèrò. Bàbá ti pa ọgbà náà, bàbá ò ní rí tiẹ̀ rò mọ́. Àwa tí bàbá ò fẹ́ràn nísìnyí, àwa ni bàbá ò fẹ́ràn. Àwọn ẹnìkan ní káwọn pa, àwọn ẹnìkan ní rárá o. Awitrahuhu ardan yakhlu lakum wajhu abika, ẹjẹ́ ká lọ jù sọ́nà kan tó jìn nínú pápá tó ju bàbá táwọn ò ní tó bẹ́ẹ̀. Wa takunu min ba'dihi qawman salihin, níkẹyìn àwa náà wa. Bàbá ọmọ yìí pé ńgbà tí Yusuf ò sí láyé mọ́, àwa ló kàn láti lè nífẹ̀ẹ́. Gbogbo ohun tí bàbá ń ṣe fún Yusuf ni yóò mọ̀ ṣe fáwa náà. Nínú àwọn ọmọ bàbá tiẹ̀ náà mọ̀ wò ó, ète tẹ́ ń pa lójú àwọn ọmọ bàbá yín àbọ̀ àwọn ọmọ ìyá yín sí àwọn ọmọ làkejì. Wọ́n ta Ànábì Yusuf kó fi kẹ́kọ̀ọ́ wò. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pètè ní qala qailun minhum, ẹnìkan wá ń sọ nínú wọn pé la taqtulu Yusuf, ẹ má pa Yusuf, ká pa yẹn òun lọ́wọ́ nú ẹ̀. Wa alquhu fi ghayabatil jubb, ẹ jẹ́ á lọ wá kànga kan tó jìn dáadáa ká jù sínú ẹ̀. Òun ní ká má pa, ẹ sì gbọ́dọ̀ lọ gbé sí pápá kan tó ju bàbá táwọn ò ní tó. Ẹ jẹ́ á lọ wá kànga tó jìn dáadáa ká ju Ànábì Yusuf alayhi salatu wassalam sínú ẹ̀. Wọ́n sọ pé èyí tó mú wá ní ọ̀rọ̀ tún òun náà. Bàbá ṣe léwu náà ó dáa. Òun ní dábàá jù síbẹ̀ yaltakituhu sayara, àwọn tí wọ́n ń rìnrìn àjò tí wọ́n bá ti ń lọ, wọ́n rí Ànábì Yusuf, wọ́n rí he, bí wọ́n sì rí he náà ni ó jẹ́ bẹ́ẹ̀ fún náà nìyẹn. Wọ́n sá ń pète pèrò ṣá láti yanjú ayé. Ẹ̀yin ọmọ yẹn wa nínú ẹ̀sìn Islam, ọ̀rọ̀ táwọn wíyì kọ́nà ń kún wa o, kọ́nà ń kó kún wa. Nígbà tọ́rọ̀ àrí bẹ́ẹ̀, wọ́n lọ bá bàbá wọn pé ya abana, ìrẹ́ bàbá wa, ma laka la ta'manna ala Yusuf, èyí ti rí tó jẹ́ pé ó fi ó fọkàn tán wa lórí Yusuf pé à Yusuf àbúrò wa ni, kò sí wàhálà, àlè ṣe jàǹbá kan fún. Wa inna lahu lanasihun arsilu ma'ana ghadan yarta wa yal'ab wa inna lahu lahafidhun. Wọ́n sọ yìí pé ìrẹ́ bàbá wa, ó bá di ọ̀la, yọ̀ǹda Yusuf fún wa kájọ ṣeré lọ, á jẹ, á mu, á sì dáko lọ, tá ṣe àwọn fàájì lọ rẹpẹtẹ. Tí bàbá sì ń wò pé òun ò fẹ́ràn ọmọ ìyá àtàbúrò ẹ̀ tí ń jẹ́ Bunyamin. Àṣé bí bàbá ṣe ń la plan kalẹ̀ làwọn náà ń la plan àti elimine Ànábì Yusuf kún bẹ́ẹ̀ káwọn lè gbapò. Ìwọ náà tó fẹ́ elimine àwọn ẹ̀gbọ́n ẹ̀ wájú kí bàbá lè fẹ́ràn ẹ̀ nítorí àwọn ogun tí ń bẹ ńlẹ̀, wọ́n ló mọ gbogbo ibi tí ìwé ilẹ̀ ń bẹ, ibi tí àwọn bàbá yín kọ́lé sí, inú ẹ̀ ń dùn lónìí, ó fi ńlẹ̀ ńjọ́ kan. Bí bàbá ṣe fi ńlẹ̀ tó fi lọ ni ìwọ náà fi ńlẹ̀ ńjọ́ kan, tó elimine àwọn tó kù, tó sà sí wọn, tó lé wọn jáde kó lè tó purọ́ mọ́ ẹlòmíì. Bẹ́ẹ̀ náà ni láyé Ànábì Yusuf alayhi salatu wassalam, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ fún bàbá pé yọ̀ǹda ẹ̀ fún àwọn àjẹ́ àmọ́ á sì dáko lọ gbogbo ẹ̀, á mọ̀ ṣe àbójútó ẹ̀, nǹkan kan ò ní ṣe. Bàbá ní qal inni la yahdhununi an tadhhabu bi wa akhafu an ya'kulahu dhibu wa antum anhu ghafilun. Ìbànújẹ́ ni ó jẹ́ fún mi pé tẹ́ ẹ bá lọ mú lọ nísìn, tẹ́ ẹ bá wá dé, tẹ́ ẹ bá wá ní à ìgbà táwọn ń dáko lọ o, ló bá bọ́ sọ́wọ́ ìkòkò kan ní ìkòkò bá lọ jẹ́. Ọmọ tí mo sì ní yìí náà ojú mi náà ni, kò síbi tí ń fara sí, kò ní dùn mọ́ mi nú. Wọ́n á sọ fún bàbá pé èyí ti rí tó ń bá nú jẹ́, ìkòkò kan ò lè jẹ́ Yusufu, ebi ká lọ ṣe fàájì ká jẹ ká mu ká sì dàpọ̀ lọ ni. Wọ́n sọ yìí pé qalu la in akalahu dhi'b wa nahnu usbatun wa inna idhan la khasirun. Ọba yẹ pé ìkòkò jẹ náà ni, mọ̀ pé àwa jẹ̀mọ́ tá a fi ń lẹ̀ fún kòkò tí kòkò jẹ yìí náà, àwa náà ti pàdánù láyé àti lálùkìyàmà. Allahu akbar. Àwọn tó plan tiwọn. Bàbá pàpà ń sá láti gbé Yusuf fún wọn yìí pé ha ní wọ́n fi lè gbọ́ ọmọ yìí lọ nísìn ṣé ń tún rí. Ẹ̀yin ọmọ yàrá nínú ẹ̀sìn Islam, Anabi Yusuf alayhi salatu wa salam, ó má tẹ̀lé wọn lọ o. Gbàtó tẹ̀lé wọn lọ, pé àwọn tí wọ́n ń là kalẹ̀, nígbà tí wọ́n débi tí wọ́n dé, wọ́n wọ̀ tí wọ́n wò sí pé kí ló kàn. Àmọ̀ràn tẹ́nìkan mú wá nù yín pé ká má pa, káwọn ju sínú kànga ni. Wọ́n ju Anabi Yusuf alayhi salatu wa salam sínú kànga. Kànga tá a sì ń wí yóò jìn díẹ̀. Anabi Yusuf alayhi salatu wa salam ó lò bí ọjọ́ 2 ń bẹ̀ sí ọjọ́ 3. Wọ́n padà wá nílé, wọ́n lọ bá bàbá wọn yìí pé nígbà táwọn ń dakọ̀ lọ, táwọn fi Yusuf sí di oúnjẹ, ní kòkó bá dé ló bá jẹ Yusuf. Wọ́n lọ ti lọ wá ẹ̀wù kan, wọ́n ti kó ẹ̀jẹ̀ ẹ̀wù Yusuf, wọ́n ti fi ẹ̀jẹ̀ sí lára ẹ̀jẹ̀ ẹranko kan tí wọ́n ti fi yí pé ẹ̀wù ẹ̀ làwọn bá ń bẹ, ẹranko ti jẹ ànábì Yusuf, òun ó ti di pé àwọn ò rí mọ́. Bàbá ni mo wí kíní fún yín kẹ́yà tó lọ ọmọ mi, ẹ lọ wá ọmọ mi fún mi o. Bàbá ti mọ̀ pé àwọn eléyìí wọn ò pa Yusufu kan o, irọ́ ni wọ́n ń pa o. Ẹ̀jẹ̀ tí wọ́n gbé wá látara ẹ̀wù yìí, irọ́ ní bẹ́ńbẹ́ o. Àṣé gbogbo gbà ni wọ́n ti ju Anabi Yusuf alayhi salatu wassalam sínú kànga. Ọ̀dájú làwọn èèyàn láyé o. Bí ṣe ń ṣẹlẹ̀ láyé tiwa náà nísìnyí, tẹ́lómi ó dédé gbé yẹn báyìí, ó sì ju nínú kànga, yóò ní òun inú ẹ̀ ń bí òun ni. Bẹ́ẹ̀ náà ni ó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Àwọn eléyìí náà wọ́n fi kọ́ṣe àwọn ẹnìkan náà ni. Ọlọ́run kò ṣọ́ amẹ́, kọ́lọ́run mọ́ kàwá kún wọn. Wọ́n ju Anabi Yusuf alayhi salatu wassalam sínú kànga. Anabi Yusuf wá gbé bẹ́ẹ̀ bí ọjọ́ 2, ọjọ́ 3. Anabi Yusuf fi wá ń bẹ̀, ń bẹ Ọlọ́run ẹ̀, ń pè Ọlọ́run ẹ̀. Àwọn onírìn àjò àwọn bá wá bẹ̀rẹ̀ sí ní rìn lọ. Òǹgbẹ bá gbẹ àwọn dédé kànga. Bí tí wọ́n dédé kànga, àwọn ju pélé omi wọn só wọn, wọ́n jù sínú kànga pé káwọn fa omi jáde. Ẹ wo àánú Ọlọ́run bá ọba Allah, gbogbo ìgbà téèyàn bá ti ń dúró ti Ọlọ́run, tó ọ̀tá bá pète pèrò ipa àwọn ò ní rí wa, bọ́lọ́run bá lóun rí wa, kò sí ẹ̀dá kan tó lè di Ọlọ́run bá ọba Allah lọ́wọ́. Níbi tí wọ́n ti ju pélé wọn sínú odi, bíi pé nínú odò, nínú kànga ni yẹn só wọn. Anabi Yusuf wá rí i pé kinní kan ló máa ń bọ̀ yìí, ó farabalẹ̀, kò kánjú. Odidi ọjọ́ 2, ọjọ́ 3, ta ní fún jẹ, ta ní fún mu, ibo ní sùn? Àánú Ọlọ́run ni Allah. Ọmọ kékeré, ìmọ̀ ìṣẹ̀lẹ̀ lásìkò yìí náà, ká kí Ọlọ́run, ẹ̀ńtọ́ Ọlọ́run pa, kò sẹ́dá kan tí ó pa o. Anabi Yusuf wá farabalẹ̀ títí sóò ní ó dọ́dọ̀ àtòkùn, ó wá dìrọ̀ mọ́. Ẹ̀ ń tibí wá ń fà ń fa lókun nígbà èyí tó ń fa ìṣó omi sí lélẹ́yìí náà, omi sí lélẹ́yìí náà, omi sí lélẹ́yìí náà. Ó wá fà títí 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 títí, ó wá débi pé Anabi Yusuf alayhi salatu wassalam wọ́n fà dókè. Nígbà tí wọ́n fà dókè báyìí, nígbà tẹ́ ń ti bí fẹ́rẹ́ lẹ́rìí pé omi kọ́ lélẹ́yìí, èèyàn mọ̀ lélẹ́yìí. Allahu akbar. Qala ya bushra hadha gulam. A èèyàn lélẹ́yìí o, oríire ńlá mọ̀ lélẹ́yìí jẹ́, omi lálẹ́ àfẹ́ bùnú kànga yìí o, èèyàn la mọ̀ gbé jáde o. Wọ́n wò ń jọ́nà yìí pé ah, odidi èèyàn lélẹ́yìí yìí ti rí tó fi di wípé èèyàn la rí gbé jáde níjọ́ náà. Àwọn náà òsì ní onírìn àjò làwọn náà. Ètò tiwọn náà ní pé ńgbà táwọn ti rí Ànábì Yusuf alayhi salatu wassalam gbé jáde, kò sí wàhálà, àwọn bẹ̀rẹ̀ ìrìn àjò títí wọn. Ànábì Yusuf alayhi salatu wassalam ó bá di wípé wọ́n bá gbé, wọ́n mú gbé ọ̀nà, ó di ọ̀nà Misra. Nígbà táwọn débẹ̀, iṣẹ́ táwọn fẹ́ ṣe ni pé ọmọ yìí àwọn ò nídìí ẹ̀, táwọn fẹ́ ra ọmọ, ẹni tó lóun nídìí àti ra ọmọ, ṣé wọ́n fẹ́ ra ọmọ? Wọ́n bá ta Ànábì Yusuf alayhi salatu wassalam jọ náà. Wọ́n ta ẹni ra ẹni tó ra Ànábì Yusuf alayhi salatu wassalam jọ náà. Àwọn sì ti nídìí ọmọ tẹ́lẹ̀. Òun wọ́n sọ fún ìyàwó ẹ̀ pé ọmọ ìtọ́jú ẹ̀ o, jíjẹ rẹ̀, mímu rẹ̀, má jẹ́ ó nira o, má jẹ́ ó ṣòro, bóyá ó lè wúlò fún wa o. Allahu akbar. Ọlọ́run kó Ànábì Yusuf alayhi salatu wassalam, ó kó yọ lọ́wọ́ àwọn ọ̀tá, ó gbé sọ́dọ̀ ẹni ìkẹ́ ẹni ìgẹ̀ ibi tí wọn ò ti lérò. Ẹ wo Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala, ibi táwọn ọmọ ìyá tí wọ́n ti pín yà nìyẹn tán, tí wọ́n pé Ànábì Yusuf tiẹ̀ ti tán, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ gbèsè ayé. Èyí tá a wí àdàdó bẹ́ẹ̀, àwọn tẹ̀síwájú. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV.
Kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Naam, nígbà àwọn yẹra wọn láti gbà náà lákà ìmọ̀ye ọdún, èèyàn mọ̀ yẹ wa nínú Islam, Ọlọ́run fẹ́ wá fi agbára rẹ̀ fi hàn pé ẹ̀yin tẹ́ ẹ rò yìí pé Yusufu ò sí láyé mọ́ láti kékeré, mo fẹ́ wá fi yín fi pàdé ara yín, àsìkò wa tó. Báwo ni ìṣẹ̀lẹ̀, báwo ni wọ́n ṣe gbà fi wá pàdé ara wọn? Kákí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala. Ìtàn Ànábì Yusuf ogun, àmọ́ ní basókí, Ànábì Yusuf alayhi salatu wassalam ńgbà tó dé ilẹ̀ Misra, ọ̀dọ̀ ọba tó dé sí ó gbàláyè, Ànábì Yusuf ní control gbogbo ajé àmù tí ń bẹ nínú ìlú, ọ̀rọ̀ nínú ìlú. Ànábì Yusuf ó gbélé lọ́wọ́ pé mo darí ẹ̀. Ǹjẹ́ ó ti rọ àwọn àlá kan fún wọn tẹ́lẹ̀, ẹ jẹ́ á gbìn oko fún ọdún 7, ẹ jẹ́ á gbìn oko ká tọ́jú nǹkan tá a fẹ́ jẹ ń bẹ̀ ọdún 7, ọdún 7 mi ń bọ̀, ọ̀dà ó da gbogbo ẹ̀ ó ṣe. Ànábì Yusuf ti rọ gbogbo àwọn àlá ní fún wọn. Ọ̀dà wa dá, kò sóúnjẹ nínú ìlú mọ́ nílẹ̀ Misra ń bí títí fi lọ délẹ̀ Palestine, níbi tí bàbá Ànábì Yusuf Yakubu ń bẹ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù àtàbúrò ẹ̀ Bunyamin. Ọ̀dá tó dá ń bí ebi náà lágbára títí fi lọ délẹ̀ Palestine láti ilẹ̀ Misra. Nígbà tó dá wa dá, àwọn ará Palestine wọ́n wá rò pé káwọn tiẹ̀ yan lọ sí ilẹ̀ Misra bóyá àwọn lè rí oúnjẹ. Níjọ́ náà àwọn ọmọ bàbá Ànábì Yusuf alayhi salatu wassalam, Ọlọ́run fẹ́ kádàrá yìí pé ìrìn àjò míì tó fẹ́ bẹ̀rẹ̀ fẹ́ pàdé pẹ̀lú Yusuf tẹ̀rù ipá àwọn panjọ́ kìíní. Wọ́n wá tẹ̀lé àwọn àlejò yìí, àwọn ará Palestine wọ́n wá sílẹ̀ Misra, wọ́n fẹ́ wá wá jíjẹ mímu lọ́dọ̀ àwọn tí ń bẹ ńbẹ̀. Ọlọ́run ní wajaa ikhwatu Yusuf, nígbà tí wọ́n dé ilẹ̀ Misra, àwọn ọmọ bàbá Ànábì Yusuf alayhi salatu wassalam wọ́n dé, fadakhalu alayhi, wọ́n wọlé sí Ànábì Yusuf lára. Lẹ́ẹ̀kan náà tí wọ́n wọlé sí Ànábì Yusuf alayhi salatu wassalam lára, fa'arafahum, Ànábì Yusuf dá wọn pé ẹ àwọn ọmọ bàbá ti tòun làwọn eléyìí. Wa hum lahu munkirun, àmọ́ àwọn ọmọ yìí pé Yusuf ni. Ṣé ọjọ́ ti jìnnà, ọdún ti jìnnà, Ọlọ́run fẹ́ gbé agbára ìdí. Wọ́n wọlé lẹ́ẹ̀kan náà, kékeré lòun wà òní fi lọ jù nù kànga, àwọn ti dàgbà o, àgbà ti bá ẹlòmíì nínú wọn. Ànábì Yusuf lẹ́ẹ̀kan náà nígbà tí wọ́n wọlé pé àwọn jẹ̀mọ́ yìí ni wọ́n wá tí wá títí wá délẹ̀ Misra ń bí tó, Ọlọ́run kábíyèsí ẹ̀, òun dá wọn mọ̀ lẹ́ẹ̀kan náà, àmọ́ òun dá mọ̀. Wọ́n béèrè lọ́dọ̀ Ànábì Yusuf. Ànábì Yusuf wà ń bi wọn pé kílẹ̀ bá wá wọn láti jẹ àti mu náà ni, ọ̀dá dá, kò sí ohun táwọn jẹ nínú ìlú, ebi náà ló lé àwọn kó nílẹ̀ Palestine. Kódà bàbá táwọn ń bẹ ń bẹ, Yakubu ní jẹ́, ó tún ní ọmọ kékeré kan tí wọ́n ń pè ní Bunyamin. Ànábì Yusuf ń wò wọ́n báyìí, wọn ò má. Ànábì Yusuf alayhi salatu wassalam tá a fi ṣẹ́ra. Walamma jahazahum bi jahazihim qala ituni bi akhin lakum min abikum alla tarawna anni ufil kayla wa ana khayrul munzilin. Ó ní ohun tẹ́ ṣe ni pé èmi lànà ẹ̀mí yìí náà, bí mo tẹ́ bá wà ní jíjẹ ní mímu, ẹ di ẹrù lọlé, ẹ̀yin náà wá pa gan ara kó mi tẹ́nì kọ̀ọ̀kan gbé wá yóò mọ̀ pé òun di ẹrù dání. Ànábì Yusuf fún wọn ní ohun tí wọ́n jẹ, ẹnì kọ̀ọ̀kan wọn tó wá ó di ẹrù fún wọn, ó tún lékún ohun tí wọ́n jẹ tí kò ní sí wàhálà kan, ó fún wọn. Ó ní ẹ wọ́n ìwọ̀n fún wọn, ẹ má gba ó kan lọ́dọ̀ wọn, ẹ sá dá wọn lọ́lá, ẹ má lọ. Ànábì Yusuf wa ń sọ fún yín pé ẹlábùrò kan bẹ nílé, wọ́n ń pè ní Bunyamin, ọmọ bàbá yín kékeré. Wọ́n ní bẹ́ẹ̀ ni, alábùrò kékeré kan lè àfi òun náà lẹ̀. Ànábì Yusuf wa ń sọ fún yín pé tí ẹ bá lọ nísìn, tó bá wáyá ẹ bá ń bọ̀ wá, ọmọ ní ṣé bẹ́ẹ̀ rí bí mo ṣe tọ́jú yín, mo fi bẹ́ẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀ ni, kàrámọ̀ ipò àti jẹ́ àti mú tàwọn nílẹ̀ Palestine kò sí wàhálà mọ́. Ànábì Yusuf alayhi salatu wassalam sọ fún mi pé tẹ́ ẹ bá fi lọ nísìn, ọmọ kékeré náà tẹ́ ẹ bá ń bọ̀ wá, ẹ sọ fún bàbá yín pé kó fún yín lọ́mọ náà kẹ́ wọ́n jọ bọ̀ wá. Táwọn ọmọ ipá Ànábì Yusuf ní ń fẹ́ kí àbúrò rẹ̀ kékeré kí wọ́n mú wá kó òun rí pé ọjọ́ ti pẹ́, ìjẹ́ ọmọ ìyá ó tún kù rí pé ìyìn tí ìrábúrò mi láti gbà náà. Ànábì Yusuf wa ń sọ fún mi pé wa ana khairul munzilin. Ẹ bá rí i pé ká gbẹ̀yìn lálejò nílẹ̀ Misra bí ẹ rí i pé Sì ni mo jẹ́ abẹ́ẹ̀ ni ìrẹ́ ànábì Yusuf òun wọn àwọn ọmọ yìí pé Yusuf ni ìwọ yìí ya ọmọ yẹn gbà lálejò. Ànábì Yusuf gbà wọn lálejò, ó gbà wọn sí nítorí òun fẹ́ láti pàdé pẹ̀lú àwọn ọmọ ìyá ẹ̀ tó kù. Wọ́n wá lọ njọ́ náà. Yẹ wọ́n sọ fún yín pé fa in lam ta'tuni bihi fala kayla lakum indi wala taqrabun. Bó bá di wípé ẹ bá ń bọ̀ wá nígbà míì tẹ́ ẹ bá lọ mú Bunyamin kékeré náà, ọmọ bàbá yín kékeré náà, tẹ́ ẹ bá lọ mú lọ́wọ́ wá, ẹ̀yìn ní fún yín ní ìwọ̀n pé ń wọ̀n oúnjẹ fún yín àbí nǹkan kan, ẹ sì gbọ́dọ̀ súnmọ́ mi o. Àwọn ní kíni Ànábì Yusuf ládùúró oore tó ṣe fún wa yìí, ìwọ fi ọkàn balẹ̀. Ṣé Bunyamin àájọ débi yìí padà ká lè rí oúnjẹ gbà kó lè pọ̀. Ànábì Yusuf sọ bẹ́ẹ̀ fún qalu sanurawid anhu abahu wa inna lafa'ilun. Á bá bàbá wa sọ̀rọ̀ gbogbo ọ̀nà tá a gbà tí bàbá ó fi jẹ́wọ́ àrékérekè, tá a fi tan bàbá wa tí Bunyamin ó fi lè tẹ̀lé wa dé àyín, tá a fi lè rí oúnjẹ mi gbà tá a tún fi kó lọlé. Ìwọ Ànábì, ìwọ Yusufu, ìwọ fi ọkàn balẹ̀, á yanjú ẹ̀. Ànábì Yusuf alayhi salatu wassalam tọ́lọ́hun fi ṣẹ́ran lákàyè ń bẹ, òye ń bẹ, ọgbọ́n ń bẹ. Wa qala li fityanihi, Ànábì Yusuf wa sọ fún àwọn ọmọ ṣẹ́rẹ̀, ó ní ij'alu bida'atahum fi rihalihim la'allahum ya'rifunaha idha inqalabu ila ahlihim la'allahum yarji'un. Ó ní owó wọn tí wọ́n gbé wá nìyẹn tí wọ́n fẹ́ fi gba ọjà àbí nǹkan kan, ẹ dáwó ní padà sápò ẹrù ẹnì kọ̀ọ̀kan wọn tẹ́ ẹ di oúnjẹ sí, kí wọ́n mọ̀rọ̀ ipá àbí ohun tí wọ́n kó wá ní dúkìá ni òun ló fẹ́ débi pé ó jọ àwa lójú. Tí wọ́n bá délé wọ́n mọ̀ dàmọ̀ pé àwọn tó dá owó yìí padà síbí yìí fún wọn. Èyí ń ní yóò mọ̀ jẹ́ sábàbí pé àfi káwọn tó padà sí ọ̀dọ̀ àwọn eléyìí, káwọn lọ tó tún gba nǹkan míì, torí àpọ́nlé yìí pọ̀, kàrámọ̀ yìí pọ̀, wọn ò tún gba owó lọ́dọ̀ títa wọn. Wọn mọ̀ pé politik lànàbí Yusuf alayhi salatu wassalam ń lò pẹ̀lú àwọn ìjọ náà. Ń gbá wọn sí wọn wọnú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ń gbá wọn sí wọn wọnú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀ ń wọ náà bọ́ba àlá àwọn ọ̀tá nìyẹn o, àwọn ọ̀tá tí wọ́n pèrè pé kò ní jẹ́yàn láyé, ọmọ tẹ́ ẹ pété pèrò nínú ẹbí yín pé kò ní jẹ́yàn, tẹ́ ẹ lé jáde, tẹ́ ẹ fẹ́ ọ̀tẹ̀ lé jáde, tẹ́ tó di pé irọ́ lẹ pamọ́, kì í ṣe kì í ṣe gbá kan, kì í ṣe àwọn kan, òpùrọ́ ni tẹ́ ẹ lé jáde tó lọ dé yẹn wá. Gbogbo yín lẹ́ padà lọ balẹ̀ lọ béèrè ohun tẹ́ jẹ lọ́dọ̀ ẹ̀. Anabi Yusuf alayhi salatu wassalam, Ọlọ́run fẹ́ gbé kàrámọ̀ ẹ̀, ó fẹ́ fi hàn wọ́n. Falamma raja'u ila abihim, nígbà tí wọ́n padà délé tí wọ́n dọ̀dọ̀ bàbá wọn, qalu ya abana muni'a minna al-kayl, bàbá wọn láwọn ò ní wọn kankan fún wa, ọ̀tá di lẹ́rù wá sí ilé o. Fa arsil ma'ana akhana naktal wa inna lahu lahafidhun. Ẹ̀hún tó kàn náà ní pé Bunyamin yìí, ó yọ̀ǹda Bunyamin fún wa, tí wọ́n tún lè fún wa ní ìwọ̀n tá a bá padà lọ nísìn pé nǹkan kan ó ṣe Bunyamin ní fínlẹ̀, irú èyí tó ti ṣẹlẹ̀ sí Yusuf, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí Bunyamin. Bàbá bá ní ha, ibi náà ni mo wà ń jọ́ kíni lẹ́mọ̀ gbé Yusuf lọlẹ̀ láwọn lọ dẹ́kun, àwọn ń ṣe gbá, àwọn ń ṣàwo, ẹ̀wù ẹlẹ́jẹ̀ lẹ gbédé lẹ ní kòkó jẹ́. Eléyìí náà nísìnyí tó tún jẹ́ àbúrò Yusufu, yín tuntun fi ń lẹ̀ fún yín, ẹ tuntun gbé òun náà, ẹ tuntun gbé lọ, à yóò lè díẹ̀ o. Wọ́n sá tan bàbá Ànábì Yusufu tó sì ní kí wọ́n lọ mú Bùnìyàmínú wa, orí tiẹ̀ fẹ́ pé, orí tiẹ̀ pé ń sọ fún politik tó ń nù ní pé tọ́ ọmọ yìí bá fi lè dé bí, àbúrò tóun bá fi lè dé bí, ọkàn tóun tún balẹ̀ dáadáa. Ọ̀ gbogbo ọ̀nà tóun ó gbà tóun ó fi débi pé òun gbé òun dá ọmọ yìí jòkó síbí, gbogbo làákàyè lòun lò. Àwọn náà bá délé, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jù fún bàbá. Bàbá ẹ fi ọwọ́ nú ni. Ohun tó ṣẹlẹ̀ sí Ànábì Yusuf alayhi salatu wassalam, Yusuf kékeré tó lọ nígbà náà, bọ́lá òun ṣe kádàrá ẹ̀ nìyẹn. Àmọ́ eléyìí nísìnyí tí ń jẹ́ Bùnìyàmín tí wọ́n ní ká tún mú wálẹ̀ Mísírà nítorí ká lè rí oúnjẹ gbà yìí nísìnyí, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa ni o. Ẹ mọ̀ pé kò sí nǹkan kan nínú ìlú yìí, ọ̀dádá ebi yìí pọ̀, a ṣàbójútó ẹ̀, ọwọ́ aburúkùn nìkan, a mọ̀ báwo la fẹ́ yanjú ẹ̀ gbà. Bàbá wa wòye pé ṣé ọkàn ẹ sì lè tọ́jú ọmọ yìí, nítorí bẹ́ẹ̀ ṣe wí fún Yusuf níjọ́ kínní yẹn tẹ́ ní kókó jẹ́ o. Àwọn sọ fún bàbá pé kí bàbá fi ọkàn balẹ̀ pé àwọn tọ́jú Ànábì Yusuf alayhi salatu wassalam, àwọn tọ́jú Bunyamin, nǹkan kan ò ní ṣe Bunyamin, kó sá ti tẹ̀lé àwọn délẹ̀ Misra. Bó bá ti débẹ̀, àwọn bá ti yanjú nǹkan táwọn fẹ́ yanjú bó ṣe, àwọn ó tún dá a padà wá sílẹ̀ Palestine bí fún ìrẹ̀ bàbá wa Yakub. Tó sì jẹ́ pé ìgbà náà Àsìkò tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, Anabi Yakubu alayhi salatu wasalam tí yẹn bàbá Yusuf, ó ti sunkún sunkún títí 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 tí ó ti banújẹ́, ó ti ṣàárẹ̀ débi pé ojú ò sí lára bàbá yìí mọ́. Ìbànújẹ́ pọ́nmọ́ lọ ọmọ òde nì, ó ti fọ́ bàbá yìí lójú, bàbá yìí ò ríran mọ́. Ṣá lẹ́nu kan bàbá bá yọ̀ǹda fún wọn, ó yọ̀ǹda Bunyamin fún wọn. Wọ́n gbé Bunyamin, wọ́n dá padà wálẹ̀ Misra sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tí ń jẹ́ Anabi Yusuf táwọn ò mọ̀. Anabi Yusuf alayhi salatu wassalam ó kí wọn, wọ́n lé ẹ ti dé, wọ́n láwọn ti dé. Ẹ ti dé, wọ́n láwọn ti dé. Ọ̀dà Bunyamin nǹkan, wọ́n ní Bunyamin bẹ́ẹ̀. Ẹ wá wo Yusuf alayhi salatu wassalam, Ọlọ́run bá wa ṣe dáadáa fún anabi Ọlọ́run, anabi Ọlọ́run wọn jẹ́. Bó bá fẹ́ gbàlejò wọn, àwọn mọ́kànlá ni wọ́n wá, Bunyamin ló kún wọn sí kakanlá. Anabi Yusuf bá gbé wọn sórí tébùrù méjì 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 ni wọ́n ń bẹ. Yóò wá ṣẹ́kù Bunyamin nìkan, méjì méjì lórí tábùrù kan, ó di ẹ́ márùn. Yóò wá ṣẹ́kù Bunyamin. Yusuf wá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn, bànújẹ́. Ìní àná ahok, èmi ni ọmọ ìyá rẹ̀ tí ń jẹ́ Yusuf. Wọ́n wí nǹkan kan fún wọn, farabalẹ̀. Tí wọ́n bá fẹ́ sùn, wọ́n sùn ní yàrá ní méjì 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 lọ. Yóò mọ̀ kú Yusuf, Anabi Yusuf yóò mọ̀ kú Bunyamin. Anabi Yusuf yóò gbé Bunyamin sẹ́gbẹ̀ẹ́ pé wọ́n bànújẹ́, èmi ni Yusuf, àmọ́ má jẹ́ kí wọ́n mọ̀. Ọkàn Yusuf, ọkàn Bunyamin wọ́n pa wá balẹ̀ nítorí pé òun náà wá pa ti ronú òun rẹ̀ gbọ́n tóun mọ́. Àmọ́ kan wọ́n ń sọ fún wọn pé ẹ̀gbọ́n tóun yìí ò kú, ń bẹ láyé, ìkókò kan ò jẹ́, wọ́n pètèpèrò ni. Nígbà tí wọ́n padà délẹ̀ Misra ńjọ́ kí ni táwọn wí yìí tó Ọlọ́run bá ọba Allah tó fẹ́ wá dára ẹ̀, wọ́n lọ́jọ́ tí wọ́n lò, wọ́n fẹ́ wá palẹ̀ mọ́, wọ́n fẹ́ máa lọ. Wọ́n fún wọn lóúnjẹ, gbogbo ẹrù oúnjẹ tẹ́nì kọ̀ọ̀kan wọn tí wọ́n dì, gbogbo ẹ̀ pátápátá wọ́n dì sí wọn ní ẹrù. Wọ́n di ẹrù ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, gbé nǹkan ẹ̀ gbé sí ẹ̀yìn ràkúnmí. Nígbà tí Anabi Yusuf alayhi salatu wassalam fẹ́ wá lo pòlítíkì ẹ̀, Anabi Yusuf alayhi salatu wassalam ó wá sọ fún ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ yìí pé mi ò fẹ́ kí Bunyamin tẹ̀lé wọn lọ mọ́, mo fẹ́ dá àbúrò mi jòkó sọ́dọ̀ mi bí kó máa gbé bẹ́ẹ̀ lọ gbére. Àwọn wá wò pé báwo làwọn òṣìṣẹ́. Ó ní ohun tẹ́ ṣe náà nísìnyí pé ife ọba tá a fi máa ń wọn ìwọ̀n fún wọn ni, ẹrù ẹni kọ̀ọ̀kan, ẹrù ẹni kọ̀ọ̀kan, ẹrù ẹni kọ̀ọ̀kan, ẹrù ẹni kọ̀ọ̀kan ni. Ẹ wá bẹ́ẹ̀ bá ti di ẹrù wọn bò ṣe, èyí tó jẹ́ ti Bunyamin, ife ni ẹ wá gbé kẹ́ ẹ gbé pamọ́ sínú ẹrù Bunyamin. Ẹ wá ti gbé sínú ẹrù Bunyamin, tí wọ́n bá ti fẹ́ lọ, á wá pè wọ́n yìí pé ife ọba ó sọnù tí wọ́n fi ń wọn nǹkan, ṣé è ṣe pé ẹ̀yin lẹ gbé. Anabi Yusuf alayhi salatu wa salam wá tó plan yìí kalẹ̀ ńgbà náà. Wọ́n ti di ẹrù kalẹ̀, wọ́n ti fẹ́ mọ́ lọ. Falamma jahazahum bi jahazihim ja'ala siqayata fi rahli akhihi. Nígbà tí wọ́n di ẹrù ẹnì kọ̀ọ̀kan kalẹ̀, Anabi Yusuf alayhi salatu wa salam ife ni ó gbé sínú ẹrù àbúrò ẹ̀. Thumma adhana mu'adhdhinu ayyatuha al-'iru innakum lasarikun. Nígbà tí wọ́n palẹ̀ mọ́ tí wọ́n fẹ́ mọ́ lọ, wọ́n ti jáde ńlọ. Olùpèpè kan bá pèpè pé ẹ̀yin tẹ́ wá láti ilẹ̀ Palestine, ẹ mọ́ ti lọ, ẹ̀yin olè yìí. Ah, olè bó o. Àwọn òjàlè kan wọ́n ní aṣàfẹ́kù ife ìwọ̀n tá a fi ń wọn ìwọ̀n tó jẹ́ ti ọba, aṣàfẹ́kù ẹ̀ ààrí, ẹ ti gbé sínú ẹrù yìí pẹ̀lú adúró oúnjẹ tá a fún yín, ẹ tún jí nǹkan wá ń lọ. Ni wọ́n bá fara ya yìí pé àwọn lè ṣe lè gbà wá lálejò báyìí tá a tún mọ jí nǹkan yín. Làwọn wá sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, ǹjẹ́ ẹrù ẹnì kọ̀ọ̀kan o á bẹ̀rẹ̀ sí ni mo fúyẹ́ ní one by one. Waliman jaa bihi himlun ba'ir wa ana bihi dha'im, one by one a mọ̀ dibi pé a mọ̀ ṣe kí ni, a mọ̀ fúyẹ́, a mọ̀ fúyẹ́, a mọ̀ fúyẹ́. Ẹni tá a bá wá rí nínú ẹrù ẹ̀, òun láwa sẹ́lẹ̀sìn pé eléyìí ó lè ní ó jalè. Ni wọ́n ní bísímìlà, ẹ bẹ̀rẹ̀ sí ni mọ̀ fúyẹ́.
Tánàbí Yusuf alayhi salatu wasalam sì ti gbé pamọ́ sínú ẹrù ọmọ ìyá títí ẹ̀ tí ń jẹ́ Bùnìyàmín láti lè dájò kó sílẹ̀ Mísírà pẹ̀lú ẹ̀ pé àwọn ọmọ sọ wípé ń ṣẹ̀wọ̀n bí yìí o, ó sì fi ọgbọ́n ó fi gba àbúrò ẹ̀ kalẹ̀ ni. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fúyẹ́rù, wọ́n fúyẹ́rù yọ̀nà títí. Wọ́n jẹ́ gbà tí wọ́n fẹ́ fúyẹ́rù tí wọ́n lọ dénú ẹrù Bùnìyàmín, wọ́n wá lọ bá ife yìí bẹ̀. Làwọn ẹ̀gbọ́n yẹn bá bẹ̀rẹ̀ sí ní bu, àṣé ó lè níwọ̀ tẹ́lẹ̀, bá a ṣe mú ọ kúrò ní ilẹ̀ Palestine wá síbí, àṣé ó fẹ́ bà á lórúkọ jẹ́ ni, ó lè ní ọ. Bá a bá ti délé nísìn, bàbá sì ní kó, bàbá ní kó mọ́ tẹ̀lé wa tẹ́lẹ̀, àmọ́ ìpàdà báyìí ló fẹ́ dé, àṣé ó lè ní ọ. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bu, ó tún fẹ́ bà á lórúkọ jẹ́ ládùúgbò rẹ̀ táwọn yẹn ṣe fún wa. Allahu Akbar. Láì mọ̀ yìí pé Ànábì Yusuf alayhi salam òun ní tètò gbogbo ọpọlọ yìí kó lè rí ọmọ ìyá ẹ̀ mú sábẹ́ kí wọ́n mọjọ ṣayé lọ. Wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá rí nínú ẹrù àbúrò ẹ̀. Ìgbà tí wọ́n rí nínú àbúrò ẹ̀ ni wọ́n bá wá dá a dúró pé eléyìí ò ní tẹ̀lé yín lọ mọ́, yóò máa gbé pẹ̀lú wa ń bí nítorí òun ló jí nǹkan wa, á lè fínlẹ̀ fún yín mọ́. Okùn tí wọ́n fẹ́ sọ fún bàbá tí wọ́n bá padà lọ dé Palestine. Nígbà tó débi pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, bàbá sì ti ń sọ tẹ́lẹ̀ pé ọmọ yìí ń lè yọ̀ǹda rẹ̀ fún yín o. Àwọn ní kó fáwọn, àwọn mọ̀ báwo làwọn ṣe gbà fi ṣe rẹ̀ táwọn lọ táwọn fi bọ̀. Lẹ́nu kan wọ́n padà délé, wọ́n sọ fún bàbá wọn pé Bunyamin ó ṣe bí ẹni fẹ́ jí nǹkan wọn lọ́hùn, báwo làwọn ti ṣiṣẹ́. Àwọn wòye pé Bunyamin jí nǹkan báwo? Ṣé mo sọ fún yín tẹ́lẹ̀ yìí pé ẹ ní gba ohun tí mò ń fẹ́ yìí àfi kọ́ mọ yìí lọ rí kó bọ̀ rí, tó ẹ ti ṣerú ẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ kan tẹ́lẹ̀. Wọ́n sọ fún wa bàbá wọn tí ń jẹ́ Ànábì Yakubu yìí pé béèrè lọ́dọ̀ àwọn aráàlú tá a jọ lọ, kì í ṣe àwọn náà, ọmọ ló dára báyìí. Bàbá wọn sọ fún yín pé bal sawwalat lakum anfusukum amran fasabrun jamil asallahu an yatiyani bihim jami'a. Ó dà, èyí tẹ́ mú wá yìí náà ó súnmọ́ kó jẹ́ pé èṣù náà ló tuntun ṣe lọ́ṣọ̀ọ́ fún yín, àmọ́ kan mi balẹ̀ yìí pé àwọn ọmọ mi ò, Ọlọ́run mọ ọba mi pẹ̀lú àṣẹ pẹ̀lú agbára ẹ̀, nítorí èmi ń bímọ tẹ́ mọ̀ lọ sọ yìí pé ọmọ mi lọ jalè ń bì kan. Ọlọ́run bá ọba aláàfin wa dára. Anabi Yusuf alayhi salatu wassalam wá wò ó ní ohun tí ó kàn náà ni pé ẹ̀yin tẹ́ wá tí ẹ̀ ń ròyìn pé àbí ẹni tẹ́ wá báyìí ẹnìkan ni tó jẹ́ àjòjì yín, èmi tẹ́ wá báyìí èmi ni Anabi Yusuf alayhi salatu wassalam tẹ́ jù sí kànga níjọ́ kìíní, tẹ́ ṣàbùrú fún níjọ́ kìíní, tẹ́ pétépèrò fún níjọ́ kìíní pé ẹ fẹ́ pa. Anabi Yusuf alayhi salatu wassalam wà rán wọn létí gbogbo aburú tí wọ́n ṣe fún yọ́nà. Wọ́n ní lára aburú tẹ́ ṣe fún mi, òun ló gba ojú lọ́dọ̀ bàbá mi, òní bàbá mi ò fi rí nàmọ́, àbí bàbá mi fi fọ́jú. Lára ẹ̀ náà ni wípé àbúrò mi yìí náà, ètè ẹ̀ náà mo tún mú wípé ẹ lọ dábúrò mi padà wá fún mi kó mọ̀ bẹ́ẹ̀ lábẹ́ àkàtà mi. Gbogbo wọn wá, ó wá rè wọ́n báyìí pé àṣé Yusufu táwọn pété pèrò yán kí ni pé kò ní jẹ́ yẹn, àṣé òun mọ̀ ní. Ìwọ ló wá dépò ńlá lónìí, ló ń pín gbogbo oúnjẹ ayé yìí. Allahu Akbar. Ànábì Yusuf ní kò tí ì lè, ẹ padà, ẹ lọ́dọ̀ bàbá yín. Ẹ bá dìde ọ̀dọ̀ bàbá yín, ẹ̀wù yìí náà ní kẹ́ ẹ gbé fún bàbá yín. Tẹ́ ẹ bá ti gbé fún bàbá yín, yóò mọ̀ ní tó ní. Ànábì Yusuf tó rán padà sílé, àmọ́ bó ní Àmínú òun ní tẹ̀lé yín lọ. Wọ́n wá padà, wọ́n wá ń lọ, wọ́n wá ń lọ. Nígbà tí wọ́n délé, bàbá wọn sọ wípé inni la ajidu riha Yusuf. Ó ló dàbí pé òun ti ń gbúrò ohun ọmọ tuntun tí ń jẹ́ Yusuf. Ṣé wọ́n mọ̀ pé òun ò pamọ́ ìjọ kìíní? Ẹ̀wù ẹ̀jẹ̀, ẹ̀wù Yusufu wá gbẹ̀wù ẹ̀ fún wọn. Bàbá ti ń gbúrò òórùn ọmọ ẹ̀ látara ẹ̀wù ni òun ti ń gbúrò òórùn ọmọ tuntun tí ń jẹ́ Yusufu sẹ̀.
Wọ́n ń déwájú bàbá lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n ń gbé ẹ̀wù ní fún bàbá. Ọlọ́run sì ń la ojú ànábì Yakubu alayhi salatu wassalam. Ọlọ́run la ojú ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Ẹ̀wù lẹ́ẹ̀kan náà báyìí, Ọlọ́run lajú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run lajú ẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí, ń fi ọpẹ́ fún Ọlọ́run bá ọba Allah, ń dún ọpẹ́ fún Ọlọ́run bá ọba Allah yìí pé àṣọ Ọlọ́run bá ọba Allah kì í jẹ́yàn gbé. Gbogbo wọn wá palẹ̀ mọ́, àtòun àtàwọn ọmọ tó kù, wọn dilẹ̀ Mísírà, wọn lọ bá Anabi Yusuf alayhi salatu wassalam. Nígbà tí wọ́n débẹ̀, Anabi Yusuf gba bàbá yìí lálejò tẹkúntẹkún pé bàbá mi, èmi náà ní òun, wọn ò pa mí òun, wọ́n jù mí nù kànga ní òun. Kẹ́yìn tí wọ́n jù mí nù kànga, báyìí ní ìgbésí ayé mi lọ, báyìí ní ìgbésí ayé mi lọ, títí mo fi wá dépò ńlá lónìí. Mo fi wá ní kí wọ́n lọ má búrò mi wá, wọ́n tó mọ̀ wípé ẹ̀yin náà ń bẹ láyé, ojú yín ti fọ́. Àmọ́ Ọlọ́run ọba Allah tí máa dúró tí ẹ̀dá mú mọ̀ yín pé yóò dá ojú ní padà fún yín. Ohun tó kàn àfi ká yááfì wọn o. Bàbá, ẹ yááfì wọn, èmi náà mo yááfì wọn. Gbogbo àṣìṣe wọn ni mo dá sí wọn lára. Kọ́lọ́run ọba Allah kó ṣàtúnṣe gbogbo wa. Anabi Yusuf alayhi salatu wassalam níjọ́ náà, ó pa bàbá yìí lálejò, ó kó àwọn ọmọ bàbá yìí àtàwọn ọmọ ìyá ẹ̀ tó kù náà, ó kó wọn mọ́ra. Wọ́n tọrọ àforíjì sọ́dọ̀ Ọlọ́run pé wọ́n yẹ pẹ́ṣẹ̀ kan náà làwọn bá ṣẹ̀ ní irú ẹ̀ fi wáyé, kọ́lọ́run yááfì àwọn ọmọ ìyá yìí, kọ́lọ́run sì foríjì òun náà wá pa tó ń jẹ́ Anabi Yusuf alayhi salatu wassalam, kọ́lọ́run bá òun ṣe dáadáa fún gbogbo àwọn bàbá títa wọn. Ẹ wò ládùúrú ìrìn àjò tí ń bọ̀ mú, tí wọ́n ti mú ń bọ̀ wá nínú ìgbésí ayé wọn. Ẹ wo bí tí wọ́n wá parí ẹ̀sìn, wọn tó padà yááfì ara wọn náà ni. Lọ́dọ̀ tí wọ́n bí tá a lè yááfì ara wa. Ẹ̀kọ́ leléyìí jẹ́ fún gbogbo wa pátápátá, gbogbo wa pátá yẹ́nyẹ́, ẹ̀kọ́ leléyìí jẹ́. Ló fi jẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ á fi sùúrù sí i, ká fi gbígbà fọlọ́hun sí i, ká fi àdúrà fi tẹ̀lé, ká mọ̀ pé gbogbo ìṣòro yẹ ó léwu kó lè dé bá wa o, oore ń bọ̀ lẹ́yìn ẹ̀ tí ó padà kángun náà ni. Anabi Yusuf alayhi salatu wasalam, bọ́lọ́hun ti ṣe kádàrá àwọn tí wọ́n pète pèrò páwọn ó pa tọ́lọ́hun ò pa, táwọn ó ba yẹ̀yẹ́ tọ́lọ́hun ò bá jẹ́, táwọn ó yẹ̀yẹ́ tọ́lọ́hun ò yẹ̀yẹ́, bọ́lọ́hun ti ṣe kádàrá tí wọ́n tún wá jọ pàdé, ebi pa wọ́n ni wọ́n fi wá jọ pàdé ara wọn kẹ́yìn. Ebi ló lé wọn nísìnyí ni wọ́n fi wá lọ dibi pé á oúnjẹ ọ̀tá àtàwọn táwọn ò ní jẹ, wọ́n á dọ́dọ̀ ta nísìnyí, wọ́n á bó oúnjẹ ńbẹ̀. Ẹ̀wọ́n Ọlọ́run bàbá Allah, gbogbo àwa tọ́lọ́run ṣoore fún nídìílé ìyá ni, nídìílé bàbá ni, tá a láwọn ọmọ púpọ̀, ẹ jẹ́ lákìyèsí báwo la fẹ́ máa ṣègbésí ayé wọn, ẹ jẹ́ lákìyèsí báwo la fẹ́ máa darí wọn, ẹ jẹ́ lákìyèsí báwo la fẹ́ máa lòfẹ́ pẹ̀lú wọn. Ọ̀nà tá a gbà tá a fi dá ọ̀tá ńlẹ̀ tẹ́nìkan mọ̀ lébu ẹnìkankan, ó di ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á gbìyànjú ohun tá a bá lè ṣe lórí àwọn ọmọ tẹ́nìkọ̀ọ̀kan ó fi jẹ́ yàn látàrí ẹ̀sìn Islam nínú ayé tí ó fi nísinmi, tí ó fi nísinmi lálùkìyámà, ká ṣe nírọ̀rùn. Òun náà ni Ọlọ́run ọba Allah, ká máa wá yáàfì ara wa. Yíyáàfì ni oore ní bẹ́ńbẹ́ fún wa. Ànábì Yusuf kò wò pé bó ṣe tó nínú ọlá tó kó mọ́ foríjì wọn, ó yáàfì wọn. Gbogbo ohun tó lè ṣe fún wọn lóore ayé, ó bùn wọn, àkíyèsí tó lè pè wọ́n sí ibẹ̀ yìí náà ní. Àmọ́ Ọlọ́run ọba Allah tí wọ́n ṣe amọ̀nà ẹ̀dá, Ọlọ́run ṣe amọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìta mọ́ sí tí ìbò ara wa yìí, Ọlọ́run yóò wúlò fún aláyà tí ní gbangba kìyàmá. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Allahu akbar, Allahu akbar.